Mo ṣe adúpẹ́ o, ọmọ Yorùbá, adúpẹ́, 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 adúpẹ́ pẹ́ òkun. Ọmọ Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣèkọ́ ta fẹ́ o. Ah! Bàbá Tinubu, tó bá jẹ́ pé eléyìí lẹ̀ ń ṣe láti ilẹ̀, ẹnìkan kò ní gbógun tì yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ ṣe yìí ni àwọn tó yẹ kó ṣe ti ṣe, ọmọ Yorùbá kankan ò ní against yín. Tẹ́ bá dẹ̀ wò lọ wò bọ̀, ọmọ yín, bàbá tiwa, bàbá bàbá tiwa, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kò sí nǹkan méjì tí wọ́n sì ń tẹnu mọ́ ju nǹkan tẹ́ ṣe yìí lọ. Inú àwa wá dùn pé ẹ ṣe, torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe míì. Ọmọ Yorùbá, bàbá Tinubu ṣe léyìí náà, ó shock yín, ó shock èmi náà. A ti máa rí àwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n ti máa pariwo, wọ́n ti gbówó fún ni, ó ti gbowó ni, ó ti ṣe kinní kan ni. No, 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 no. Ṣùgbọ́n ní mi dùn pé ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ mọ èmi ọmọ yín Masbi TV dáadáa, ẹ máa mọ̀ wípé béèyàn bá ṣe nǹkan tó dáa, àwa máa yìn ín. Béèyàn bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, àwa máa yìn ín. Can you imagine? Ẹ ṣe àdúpẹ́. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ì kàn lè share fídíò yẹn sórí social media ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé fans group mi, tí máa rántí, màá fi link ẹ̀ sórí fídíò yìí, màá fi sórí comment section. Ẹ join group yẹn, ẹ lọ wo fídíò yẹn bẹ̀. Ah, ó gbẹnu tán. Ìyẹn ní pé ìjọba Nàìjíríà lè ṣe lè látijọ́ yìí. Kí ló tẹ̀ wá ṣe látijọ́ yìí? Kí ló tí ẹ̀ wá ṣe látìgbà tí bàbá Tinubu dẹ̀ ti ṣe kinní tí mò ń sọ yìí? Àwọn àgbààgbà àwọn Fúlàní ni wọ́n ti lókìdè, ni wọ́n ti ń pè ìpàdé lé ìpàdé, ìpàdé lé ìpàdé, ìpàdé lé ìpàdé. Wọ́n ti ń pè ìpàdé oríṣiríṣi. Nǹkan mẹ́ta ni mo gbé wá fún wa láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tó kéré jù, òun ni ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí mo sọ yìí. Mo ní wọ́n ti ṣe nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ́ àwọn Fúlàní tó sá ní Kwara, tó sá wọ Kogi, táyọ̀ tún bá wọn ní Kogi, tó ń sá bọ̀ ní Ondo State, ẹ tó jẹ́ ilẹ̀ tiwa gbogbogbogbogbogbogbò tá a fi ṣeré, ilẹ̀ alálẹ̀. Bàbá Tinubu ti ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Mi sọ pé wọ́n ti pa gbogbo àwọn Fúlàní yẹn tó wà lóńdó, but àwọn tó ń sọdá bọ̀, they are more than 200. Bàbá Tinubu ṣe léyìí torí mo mọ̀ pé kò sí gómìnà tó bí kó dọ́wọ́ ẹ̀wò tí bàbá Tinubu bá ní kó ṣe. Ẹ ṣe àdúgbò bàbá Tinubu. Bẹ́ẹ̀ ṣe wá ṣe léyìí, ẹ má dáwọ́ dúró, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. Àwa mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe nísìn, àwọn àgbà Fúlàní yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà. Wọ́n dẹ̀ lè fẹ́ fi Ṣètìmá wọlé sí yín lára, tàbí Rìbádù, tàbí Mẹ́tawálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà níjọba yín. Àwọn wèrè tí mo dárúkọ yìí, inú wọn ò ní dùn sí kọtẹ̀ sí láéláé. Inú wọn ò ní dùn. Tẹ́yìn kọ́ dẹ̀ mọ̀, tẹ́lẹ̀ mọ̀ pé inú wọn ò dùn sí. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kíra wa kú oríire. Mi ní pẹ́ rárá, mo ti ní màmá ṣe kúkúkú torí àwọn èèyàn complain gan. Now, ẹ sọ fún mi, ele fídíò yóò ṣe ṣóò. Àwọn army, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ah! Ah! Ọmọ Yorùbá, inú mi dùn, ayọ̀ mi kún. Ah, mi gbọ́dọ̀ fi fídíò yẹn hàn. Àwọn army, wọ́n neutralize wọn normal normal, wọ́n neutralize wọn normal normal. Eléyìí ò ṣe politics, yeah. Kò ní ṣe kí bí mò ń polówó bàbá Tinubu. Ẹ mọ̀ pé tó bá ti jọ mọ́lẹ̀ Yorùbá, èmi ọmọ yín Masbi TV, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tí mò ń sọ yìí, kò sí news kankan tó tó bẹ́ẹ̀ kó report ẹ̀. Masbi ọmọ yín náà ló lè ṣe tó bá wò jẹ́nu àjẹ́nu ìjọba. Àgùntàn wa ò jẹ́ lábẹ́ gẹ̀ẹ́sì anybody. Àgùn mi ni mò ń jẹ àti ìbùkún tó lọ́ọ́ bá fi síṣẹ́ mi ni mò ń jẹ. Ṣé ti rójú ayé báyìí?
Látìgbà tí bàbá Tinubu ti ṣèkan tí wọ́n àná ní o, ṣe mọ̀ pé ìjẹta làwa pariwo síta? Mo sọ fún yín, mo ní tá ò bá dákẹ́, táwa bá ń pariwo, tẹ́yìn ń kọ́ sí comment section wípé ohun tọ́mọ yìí ń sọ yìí o, gbogbo Yorùbá ló fọwọ́ sí. Ohun tí Masbi TV ń sọ yìí, gbogbo àwa ọmọ Yorùbá náà ń sọ. Tẹ̀lé ń share fídíò lọ́tùn lósì, lọ́tùn lósì, lọ́tùn lósì. Ṣèbáriwo tí mo pa ìjẹta ni bàbá Tinubu gbọ́ yìí. Bẹ́ẹ̀ à mo sọ fún yín, Ṣèyí àtàwọn yòókù wọ́n máa ń comment orí channel mi many many times ní Ṣèyí Tinubu ti comment orí page mi rí tí mo sọ gbà yẹn. Ìyẹn lè bá mọ̀ fáwọn ará bí gbogbo wọn ló ń wo fídíò wa. Bàbá Tinubu, ẹjá ṣe gbòòsà mẹ́ta fún wọn. Gbòòsà, gbòòsà, gbòòsà. Òní àwa débi tá a máa dé. Yínníyínní kí ni lè ṣe mí? Àwa Yorùbá a nígbàgbọ́ nínú pé ká sọ̀rọ̀ ìwúrí fẹ́yàn, kẹ́ni yẹn tún lè ṣe mí. Ohun tó ṣẹlẹ̀ nígbà ayé Buhari, irọ́ ò lè ṣẹlẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni, kàkà kí irú ẹ̀ ṣẹlẹ̀, á tún bá wọn dìkú ẹ̀rù wọn ni. Bọ̀ tó bàbá Tinubu jọmọ Yorùbá, ẹ mọ̀ kò yí sí, ẹ̀jẹ̀ máa ń rùn gan. Bàbá Tinubu náà lẹ́bí ilẹ̀ Yorùbá, ọlẹ́bí ló ọmọ máa lẹ́bí lóńdó, tó bá lẹ́bí lóńdó wá lọ́rẹ̀ẹ́ lóńdó. Ẹ dẹ̀ mọ̀ wípé tó bá ti fi lè wọ Oǹdó, ó ti wọ ogun ilẹ̀ Yorùbá. Tá a bá káwọ́ gbéra. So inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu lórí eléyìí tí wọ́n ṣe. Tó bá lè tẹpá mọ́ báyìí tí wọ́n jáwọ́ kúrò bẹ́ẹ̀, inú àwọn Yorùbá máa dùn sí wọn. Èèyàn mélòó ló ń pariwo separation tẹ́lẹ̀? Ṣèbí àìṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe ká dẹ̀ wò bó tiẹ̀ jẹ́ kó ti bọ́ báyìí, wọ́n lè di ọ̀lẹ́wọ́ọ̀kì, ó ti bọ́ báyìí. But at least níwọ̀n gbà tí ò tí pín yìí, tá a bá rí ẹni tó ṣe dáadáa, jẹ́ ká sọ, torí pé tó bá ṣe bí àmájáde wá sọ. Ìyẹn bẹ́ẹ̀, ọmọ Yorùbá, ó fẹ́ jọ pé wàhálà ńlá ti dé bá ààrẹ Gani Adams báyìí o, torí àwọn ọmọ Yorùbá ò dákẹ́ mọ́ o. Ó láwọn fídíò kan tí màá gbé wọlé fún wa tí màá jẹ́ ká wò, torí pé tó bá jáwà ká jọmọ wọn la sọ̀rọ̀ yìí, wọn la kórìíra ààrẹ Gani Adams ni. Tó bá jáwà ká jẹ́ ọmọ wọn, tó bá jáwà la sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, gbogbo ayé máa máa bú wa ni, wọ́n máa sọ̀rọ̀ sí wa ni, wọ́n máa sọ oríṣiríṣi sí wa, wọ́n náà bàjẹ́, àlẹ́kọ̀ọ́, à ń jowú ni, à ń ṣe gbá ni, à ń ṣàwo ni. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So wọ́n á ní à ń rí wọn fín ni. Ọlọ́run dẹ̀ ṣe àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ bàbá Tinubu, wọ́n ti pariwo síta. A máa mú lẹ́sùn ẹ̀sọ́ fídíò bíi mẹ́ta ni wọ́n fi sọ̀rọ̀. Lẹ́yìn tí bá wá bọ́lẹ̀ lórí ti ààrẹ Gani Adams, àwa bọ́ sí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ kábíyèsí Olódùmarè. Ọmọ Yorùbá, ẹ kà bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé Yorùbá nation or nothing. Yeah, Yorùbá nation, no going back. Yes, we are not going back. A ní padà, torí pé ó ti di dandan ká gba orílẹ̀-èdè wa, torí tá a bá gba orílẹ̀-èdè wa nìkan ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lè stop. Ẹ ká kọ́ gbọ́ eléyìí náà.
Àwọn Fúlàní lásán lásán.
Fúlàní lásán lásán.
Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ́ẹ̀ wá jẹ́ kí lè fi ṣe o, kí lè fi ṣe o. Ààrẹ Ọ̀nà Kakanfò, eléyìí tẹ̀ ẹ́ yìí, àdéhùn lè gbà níjọba ẹ̀sìn gbà. Alẹ́ lè wọ́n yóò fi yí. Bẹ́ẹ̀ ló fẹ́ lọ́mú ṣe, alẹ́ lè lọ. Ṣẹ́gbọ́n
Ọtọ́ sọ, wọ́n ní tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ làárẹ̀ Gani Adams ni wọ́n dúró lé oyè tí wọ́n jẹ, ọ̀rọ̀ Òkè Ọdẹ tó ṣẹlẹ̀ yóò yẹ kó ti di wàhálà, kó ti di ọ̀wọ̀ ọ̀wọ̀ láàrin ààrẹ Gani Adams, gọ́vùnà Kwara, àti Sulu Gàmbàrí tó wà nílọrin.
Wọ́n ní ṣùgbọ́n nítorí pé ààrẹ lùlù kò kàn mí, á ó mà ṣe o.
Ẹgbẹ́ tó lẹ̀ jẹ́ ìlú ìjẹ́ ìjọba lára wọn. Àti ìjọba tí ó kù. Àwọn mùsùlùmí wá ké lójoojúmọ́ láti àtẹ̀wọ́n láti ọba mùsùlùmí ó sì lò. Àdéhùn pé ẹ ṣe wà ẹ̀ ìlú ọ̀gá dáadáa. Bóyá ẹ̀ mọ̀ kẹ́lẹ́ o, ń tẹ́ ẹ tó lè lórí ní kẹ̀lẹ́ pàṣẹ o. Èyí tí ó pa yín lé, tí ó lè kékeré ní lọ́sọ̀tún ló da nínú ìlú yìí, ní kẹ́ ẹ wá gbé aṣọ funfun yín wọ̀ fún Yorùbá báyìí. Ẹ kúkú òkò wọn kúkú ọ̀dà nínú ìlú tó lọ lórí.
Ààrẹ máa sọ pé àwọn ò lè bẹ́ anybody jà tí gómìnà bá pé àwọn o. So ẹ̀yin dábàá wọn ní sàrẹ Gani, ẹ máa mọ̀ lọ́kàn yín pé ààrẹ Gani Adams already sọ, wọ́n ní tí ò bá jẹ́ governor àbí president, èèyàn kankan ò lè ṣígun fáwọn o, èèyàn kankan kò lè ṣígun fáwọn. Ṣe mọ̀ pé ìgbà kan wọ́n ní Aláàfin nìkan ló lè ṣígun fáwọn, pé àwa media presenters, àwa ọmọ Yorùbá tá à ń kégbe sáwọn, àwọn ò lè ní omijé wa nù tọ́ba ọba tí Aláàfin ò bá pàṣẹ o. Ọlọ́run dẹ̀ wá ṣe nísìn, Aláàfin tá ẹ̀ṣẹ̀ jẹ́ yìí, kódà wọn ò jẹ́ kí nǹkan tutù kí wọ́n tó máa pàṣẹ, àfi bí bàbá wa ṣe pàṣẹ pé kí àwọn ọlọ́pàá nǹkan kan, pé àwọn tí wọ́n ń yọ́ wọ Ọ̀yọ́ láti Kwara, pé kó lé wọn padà. Bóyá ààrẹ Gani Adams wá rò pé bóyá wọ́n máa ránṣẹ́ sáwọn àbí nǹkan kan, làárẹ̀ bá jáde ni wọ́n bá sọ pé ọba ò lè ṣígun fáwọn mọ́, governor àbí president, ìjọba ló lè ṣígun, pé torí pé ọba táwọn máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀ gan, abẹ́ ìjọba lòún gan wà. Ọmọ Yorùbá, kí ni ti ń clear bọ̀ díẹ̀ díẹ̀?
Ìdáyọ̀ kó má kúrò mẹ́ta ẹ̀kọ́ nínú pé kó kúrò mẹ́ta. Ẹ̀rọ tó mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ìjọba wọ́n kì í tó ìyàwó ní àyè fẹ́ tiẹ̀.
Káì.
Sójà tó wọ káàkiri káàkiri, sójà tó gbogbo wá káàkiri wáyé. Àwọn sójà tó gbogbo wá káàkiri Nàìjíríà, wọ́n gbowó oṣù lórí ìṣẹ́. Wọ́n gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì sẹ́yìn ká. Àwọn Fúlàní abọ́lá wọn wà lẹ́yìn lórí ńlá ṣọ́ọ̀ṣì. Jẹ́mọ́, wọn kọ́ wá yọ ní sọ́jà ìlà sọ́jà, wọ́n wá nù náà wípé ó kú. Bọ́bìnrin bá ká wá kọjá ní títí tó wọ, bóyá ìgbẹ́ rẹ̀ bóyá kúrò rẹ̀ ni, tó bá wọ ká sójà, wọ́n á nù ní wípé ó kú. Káàkiri wọn bẹ́ẹ̀ bá òkú wá tẹ̀lé lójoojúmọ́, ẹ̀rẹ̀ ń gbowó oṣù. Gbogbo ní sójà owó oṣù tẹ̀lé ọdún ní wíwá ṣiṣẹ́ ọba tó yóò bí yín. Ọlọ́wọ́ bí yín, àtẹ́bí òbí yín, ẹ̀ bọ́ àdéhùn kejì. Àti ẹ̀yin àtàwọn olóbẹ̀rù tẹ́ ẹ sọ àwọn ọmọ àdúgbò ẹran, tẹ́ ẹ sọ wọ́n di ẹran, tẹ́ ẹ sọ wọ́n di àgùntàn, tẹ́ ẹ sọ wọ́n di tí ò wúlò tí wọ́n pa wọ́n lẹ́la lọ́sẹ̀. Ìlú onídùúmọ̀ sí Nàìjíríà nìkan ìlú ọ̀rọ̀ ọ̀dà tó ṣe kú, ó ṣe kú àwọn tó wà yìí. Ẹ̀jẹ̀ wá ń sọ lójoojúmọ́, ẹ̀jẹ̀ sọ wa lórí ìlú náà. Ẹ máa wá bínú, yóò máa wá tó ara, yóò máa yá ẹ̀yìn ní Ọlọ́run náà. Ọba tí máa ń yẹ tí kò tó yẹ sílẹ̀, tí máa ń fi ilé Yorùbá ṣe dáa, yóò fi yín, yóò fi ìrẹ́lú rẹ̀ ní ọlá àgbàdo àgbàdo. Ọlá gbogbo iye ẹ̀jẹ̀ aláìsẹ̀ tí wọ́n ti dálẹ̀, tí wọ́n máa ń kúrú àìmọ̀ yìí, mo ò rí ìpèjà kẹ́kẹ́. Mo ò rí àwọn kẹ́kẹ́.
Ṣẹ́gun.
Mo ò rí ìtọ́ kẹ́kẹ́. Láti ọdún ilé yìí, ẹ wá lẹ́kọ̀ọ́ ṣèlú. Ṣáájú kẹ́yìn olóṣèlú tó dé. Àwọn ọlọ́wà lọ́wọ́ ni wọ́n ń ṣèjọba. Yorùbá ní tí ọmọdé bá tó bá kọjá àná, àwọn àgbàlagbà ó kì í bàbá yẹn. Ẹ̀jẹ̀ á fi ìjọba wọn lóde ìwà òun ní àwọn káyì. Ẹ̀jẹ̀ á fi ìjọba yẹn fún wọn. Lọ́dún tí àwọn ìjọba ṣèjọba nígbà yẹn lọ sí ìlú náà. Ṣé ẹjọ́ ìṣèlú ló dá bí?
Kábíyèsí.
Lọ́dún tí àwọn lọ́balọ́ba ń ṣèjọba. Jẹ́mọ́, ní àwọn Yorùbá ní àwọn lọ́balọ́ba, àwọn òyìnbó gbà láti wọn.
Bàbá wa ìbínú, wọn sọ̀rọ̀ gan, ilẹ̀ kún. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, kò sí àṣàdànù níbẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa ààrẹ Gani Adams. Tábàárẹ̀ ní tan ara wa, ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n rí sọ ni wọ́n rí sọ. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí bùrọ̀dá wa yìí sọ.
That's why I'm making this video. That time that when particular nonsense persists for a very long time, then it become real. Àmọ́ dàbí tí irọ́ bá ti ń pẹ́ jù nígbà míì, wọ́n máa Understand?
A máa tòótọ́.
Torí pé ìlànà táwọn so-called leaders yẹn ṣe, torí bá ti ń gbà mọ́ra jù. So majority of you ẹ̀ tí wọ́n á rí bí pé reality, understand? Ṣé gbogbo ẹjọ́ tí bọ̀bọ́ yìí rò lójoojúmọ́, Gani Adams yẹn, ẹ ti wá rí bí pé iṣẹ́ ẹ̀ nìyẹn àbí lójú yín ẹ ti rí pé iṣẹ́ tó yẹ kó wá, iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń ṣe àbí ẹlẹ́jọ́ wẹ́wẹ́? Understand? Everybody cannot be stupid. You understand?
Gbogbo wa kọ́lá máa jẹ èdè ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá à ń ṣe òpònú. 90% of Yoruba people are very, very reasonable. We are intelligent. Understand? So bàbá ń dákẹ́ ńgbà mí, à ń dákẹ́ torí respect ta ní ní ìwé sọ ní fídíò tó lọ. Understand? Gani Adams tó wà máa ju mi lọ àbí kí má pé ní iṣẹ́ ẹgbẹ́ ìlú mi lè pàdé ẹ̀ títí kí n tí ò bá kí mi ní kí mi lọ́yẹ̀. Understand? I don't send am at all. Tí bá kí, mo kàn kí because of the title. Understand? Ordinarily, kí n pàdé ẹ̀ títí, mi lè rí, mi lè notice ẹ̀. Understand? Because I no send am. Mo lọ rán mi tó èmi lọ rán. Mo kàn mo lè like it as a Yoruba person because I love my Yoruba people. Understand? And I love every other tribe too. But I hate any tribe. But tribe too, I hate any tribe that hates me, that hate my tribe. That is it. So ọ̀rọ̀ Gani Adams yẹn, one thing tí ò yé majority of it mo fi jáde gan ni pé, number one, by the virtue of oyè tó jẹ, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹjọ́ ló ń rò kiri. Accepted. Understand? But ẹjọ́ tó wá ń rò yẹn sìn, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe. Láti lè ṣe ẹgbẹ́ máa ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe. Àwọn tó ti ṣe é sẹ́yìn, ó tún ń bọ̀ báàgì wọn, òun jẹ́ kó realize pé wọ́n stupid. Àbá, it's not good now. Understand? Ìwọ kò tí mo ti sọ̀rọ̀ ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì olóòdó ní gọ́ọ̀mẹ̀ntì, ìwọ kan gọ́ọ̀mẹ̀ntì yẹn, because ọlọ́pàá máa wà nílùú, sójà máa wà nílùú, wọn máa pa àwọn èèyàn bí kan, ọlọ́pàá ò ní lọ bẹ̀, sójà ò ní lọ bẹ̀. Táwọn ordinary people bá ti group ara wọn together kan lọ bẹ̀, kan lọ rescue àwọn èèyàn ara wọn. Ìgbà yẹn ní egun sójà ọlọ́pàá máa dé, táwọn máa lọ máa harass àwọn people yẹn. So kí wọ́n ní difference Gani Adams àtàwọn sójà àtàwọn ọlọ́pàá tí ò wà responsible sí? Kí ni difference wọn? You understand? You are not ready to do this thing. Àwọn tó tún ṣe wà tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ, ó tún incite àwọn èèyàn against àwọn tó fẹ́ ṣe é, òun discourage àwọn tó fẹ́ ṣe é, òun discourage àwọn tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fẹ́ ṣe é. It doesn't make any sense. That's why I make the video. And besides, sir, Mr. Gani Adams, ó ní láti gbàṣẹ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì láti ṣe anything. Agreed. Ṣùgbọ́n gbogbo benefit tó wà nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó gbàṣẹ kó tó gba àwọn benefit yẹn o. Ó enjoy benefit yẹn gidi. Gbogbo respect tó wà nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó enjoy benefit yẹn, ó enjoy respect yẹn, ó enjoy owó tó wà nílẹ̀. Mo tó gbọ́dọ̀ lóun talẹ̀, ó tó fún ẹ nílẹ̀, ó enjoy ilẹ̀ tó ń ta yẹn. You enjoy all the benefits as Ààrẹ Ọ̀nà Kakanfò without taking permission from the government. But when it is time to do what you're supposed to do, ó tó àti dìgbà fún ẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, ìgbà yẹn ló bí kò fẹ́ lọ gba permission lọ́wọ́ government. Guy, sori àwọn àdìọ́rẹ́ ṣe sọ pé ó kàn ń rojọ́, ó lórí tó ń sọ̀rọ̀ báwọn èèyàn sọ̀rọ̀, òbí ìpè gbogbo wa la daft, àwọn èèyàn ò daft, a kàn fẹ́ abuse your authority ni, a fẹ́ abuse the position yẹn, because tí èyí bá débẹ̀ lọ́la, àfẹ́ kan tó máa bú ẹ̀yẹ náà wà níṣẹ́ kí wọ́n bú Kàkànfò kan tó lọ, because tó bá continue báyìí, ó máa lọ náà ní láti ní òkú ọ̀pọ̀ you go. Understand? So a fẹ́ kí subsequent person tó wá máa débẹ̀ kan tó máa bú pé ṣe kan ti bú yàn kan. That's why we kept quiet. Wọ́n dàbí pé it is persisting now, and a lot of people are seeing you like nǹkan tó ń ṣe ìdè normal thing tó yẹ kó ṣe, ọkọ ìnormal thing tó yẹ kó ṣe. Eléyìí tó ń sọ pé ó fẹ́ ó wù ẹ́ pé kó kán gbówó fún ẹ bí àwọn tó follow àwọn Dokubo. Do you know how many times Tompolo and Dokubo have faced a lot of consequences while protecting their people? Do you know how many times they are locked up outside Dokubo? Do you know how many times they are witch hunt, they are hunted down Tompolo before they got to where they are today? Do you know how many times? What sacrifice have you made? Those people have made a lot of sacrifice to get to where they are today. You are not ready to make any sacrifice. You are just enjoying the everything tó wà ní díẹ̀, ó kàn ń jẹ gbogbo tó wà ní díẹ̀ ni, ó fẹ́ ṣe anything. Òun wá permission, àwọn èèyàn wá permission lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nígbà tó ń protect àwọn èèyàn wọn kó tó di pé wọ́n recognize wọn. Understand? Lọ́wọ́ kí gọ́ọ̀mẹ̀ntì recognize you, you have to do something. You must do something. You can't wait for government. At the time, yes, sọ sórí kékeré kan. Àwọn méjì kan sọ̀rọ̀, wọ́n wà lọ́ba kan sí wọn sọ wá sọ̀rọ̀ kan sí mi pé, "Bàbá, bọ́ọ̀bù táwọn àwọn ìwà sọ fún mi.
Ìkan wà ní final year ní yunifásitì, ìkejì ń ṣiṣẹ́, obìnrin yẹn sì wà final year. Wọ́n wá fẹ́, mo rò pé wọ́n ti fúnra wọn lóyún rẹ̀, wọ́n ṣàfẹ́ máa ṣeré pé wọ́n lè lóyún. Ẹnì wọn lọ bá bàbá yẹn pé kó lọ bá bàbá obìnrin yẹn pé kó jọ, kó jẹ́ kó bàbá obìnrin yẹn lè fẹ́ kí ọmọ ẹ̀ kó graduate kó tó di pé ó bá rí. Wọ́n wá bá wọn sí pé kó bá bàbá ọmọ yẹn sọ̀rọ̀ pé kó jọ, pé kó jẹ́ kó lóyún, pé tó bá lóyún, pé kó tó ṣe tán, ojú ń kán wọn. Wọ́n sì wọ́n sọ fún àbí yẹn pé wọ́n sọ fún bàbá yẹn pé káríkò wọn ló ní ọmọ obìnrin, ṣé ẹ̀kan lè wá bá ẹgbẹ́ ìjọ jẹ́ kọ́ ọmọ obìnrin yẹn tó ti graduate university yẹ kó lóyún kó tó jáde, pé ṣé wọ́n máa gbà? Oníkò ní bàbá sí wa sọ wípé ẹ̀yin ẹ máa díjú, ẹ máa lọ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Tó bá ti lóyún, nǹkan ẹ ti ṣẹlẹ̀, àwa máa lọ bá yín bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ pé àwọn ọmọ yìí ṣe mistake o, ẹ jọ Gani Adams wọn rà sọ yẹn fún ẹni o ní ìdí permission látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ lọ ṣe nǹkan tó wáyé kó ṣe. Tọ́rọ̀ bá ti délẹ̀ tán, gbogbo èèyàn ló mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo Yorùbá máa dìde pé àwa ló ń support, Yorùbá ló ń protect. Then we will come up to beg for you, to appeal to you, to do rally, to do peaceful rally, to protest if you are arrested. Láti pé kó fi ẹ́ lẹ̀. Bó ṣe wà nìyẹn. Gani Adams kókó àbí ìkókó wa ń sọ̀rọ̀ doesn't mean that pé you are very pé o gbọ́n, pé yóò dẹ̀ gbọ́n but torí pé for your selfish interest. Understand? You have to do what you supposed to do, even if it is not normal. That's why I said my last week, I said abnormal situation demand abnormal solution. You can always do that. Understand? Bí gbogbo èèyàn ṣe ń ṣe nìyẹn. With the virtue of position, ibi tó wà lẹ́yìn nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Understand? Sábà gbogbo kan a máa sọ sórí kiri, òròjọ́ látàrọ̀ dalẹ́, àti òròjọ́ látàrọ̀ dalẹ́, àti òròjọ́ látàrọ̀ ẹjọ́ ṣáà lòrò kiri lọ́jọ́ ayé tiẹ̀. Àti ìlànà ìpẹ́lú Ọlọ́run dákẹ́ díẹ̀.
Láì ṣe newscaster.
Fídíò àtẹ̀yìn wèrè tẹ́ ní Sunday Igboho ló ń ráwọ̀ èèyàn. Ìrìn Sunday Igboho sójú rí kò mọ nọ́mbà ní mọ nọ́mbà ẹ̀fà sí i àṣeyí ní Yorùbá land. Gbogbo yẹn lẹ́rù gbọ́dọ̀ olè bí olórí kúkú bíi tí ń tẹ̀ ìtọ́rọ owó kiri ẹ̀gbẹ́ títì. Ó dàbọ̀ jàre ẹ̀yìn.
Ẹ jẹ́ a sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo àṣẹṣẹ́rẹ́ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọ̀ràbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òróró sùnmọ̀lú lórí ọkiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ̀nà lọ. A kì í bóyá olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Are you in Osogbo
Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Fẹ́ni tó fẹ́yìn sí rí nọ́mbà bàbá Máyégún nìyẹn, tó fẹ́ dira, fẹ́ tẹ fá, fẹ́ dọmọkùnrin, fẹ́ ṣògùn tajà, àfàràwọ̀ gba ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣá, ẹ pè wọ́n. Bẹ́ẹ̀ ni mi ìmọ̀ wọ́n rí o, but iṣẹ́ tó ṣe tó dáa tó jẹ́ kí n máa polówó wọn. We are open for adverts. Ẹ gbé polówó ọjà fún wa, ẹ bá wa ṣiṣẹ́ so that program yóò lè dúró, á máa tẹ̀síwájú sí i. Ẹ ká sáré dé òkè òun náà wọ́n ṣàfọ̀.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́, Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá rí egbòogi Láúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea. Gbẹ̀rura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ báyìí náà.
Olùsádé ní pẹ̀lú àbáwọ̀ tọ̀lẹ̀tọ̀lẹ̀. Olùsádé ní pẹ̀lú.
Nọ́mbà Láàólà Bitter Tea nìyẹn. For any, kò sáàrùn tó léwu kó lè máa ṣe yín, ẹ pè wọ́n. For any kind of sickness tẹ nígbàgbọ́ pé trado medical lè solve, ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. So now, kó tó di pé a fi ètò yìí rọ̀ síbì kan, ó ní kankan náà tí mo ti fẹ́ play, tí mo ti fẹ́ ká gbọ́. Ọmọ Yorùbá, ó mà ṣe à ń fọ̀rọ̀ ara wa ṣeré. Ọmọ Yorùbá, kẹ́ ká jára wa o. Tábà jára wa, kò sí ní máa já wa o.